Nǹkan mọ̀ dé. Àwọn agbébọn yìí, wọ́n mọ̀ pa odidi ọba aláyé, wọ́n pàyàwó, wọ́n tún pa ọmọ ẹ̀. Hey! Nǹkan dé. Ẹ wàá mọ̀ tó tún wá burú jù bẹ̀, bí wọ́n ṣe raid ààfin tán tí wọ́n pọ̀ ọba aláyé, tí wọ́n pàyàwó pọ̀ mọ́, wọ́n tún kú òǹbẹ̀, wọ́n tún lọ síbòmíì, wọ́n tún lọ pe èèyàn méjì ńbẹ̀. Ẹ wàá mọ̀ tó burú jù bẹ̀, wọ́n ní bí wọ́n ṣe dé sáàfin kábíyèsí, wípé wọ́n kàn tiẹ̀ gbọ́ èdè tí gbogbo àwọn èèyàn ń sọ mẹ́ yẹn, wọ́n ṣe bí ẹni wá kí wọn, bí ìgbà táwọn kàn wá kí wọn tí ò sí nǹkan kan ni. Wọ́n ní bí wọ́n ṣe rí pójú pafírí báyìí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ nìyẹn, tó fi di pé wọ́n pa kábíyèsí pọ̀ mọ́ pàyàwó. Wọ́n kú òǹbẹ̀ tán, wọ́n tún lọ pa wọn míì, wọ́n dẹ̀ gbé ọ̀kadà wọn, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, ibo lélẹ́yìí tó ti ṣẹlẹ̀? Ẹ súnmọ́ bí o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lu yìí o. Ìmíì tó tún burú jáì. Now, ẹ wo àwọn 416 táwọn ISWAP tí wọ́n wá jí gbé, àwọn Boko Haram. Ẹ mọ̀ tí wọ́n náà ṣe báyìí, wọ́n ti wá select àwọn 68 obìnrin láàrin wọn. Wọ́n ní wọ́n fẹ́ distribute wọn fáwọn fighters wọn, bóyá wọ́n fẹ́ sọ wọ́n dìyàwó ni o, bóyá wọ́n mọ̀ lò wọ́n ní o, kò kàn tiẹ̀ ṣe rí pé nǹkan dé. Àwọn ẹranko yìí ni wọ́n lérí mọ́jọba o, tí wọ́n láwọn fúnjọba ní 72 hours, pé ìjọba ò dáhùn, pé ńgbà tí wọ́n dẹ̀ ti dáhùn yẹn, pé àwọn ti select àwọn 68 láàrin wọn, àwọn fẹ́ distribute ẹ̀ sáàrin àwọn. Hey, nǹkan dé. Ẹ má gbàgbé pọ́n láwọn èèyàn 12 kan wọ́n escape ńgbà táwọn ọmọ ológun bombard wọn. Ṣùgbọ́n ibo lọ̀rọ̀ yìí ń lọ báyìí? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Kọ́lọ́n kó má jẹ́ kéèyàn kó lùgbàdì nílùú yìí ní báyìí o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣe ríròyìn yìí, ẹ mọ̀ pé màá ń sọ nǹkan kan ní tó bá ti jáde ta, dandan ni ká fi tó ẹ̀yin èèyàn létí kẹ́lẹ́ mọ́ tó ń lọ. Ìdí tá a fi gbé ọ̀rọ̀ tó ń lọ kalẹ̀ nìyẹn, láti mọ̀ fún ẹ̀yin èèyàn ní update genuine one. Torí ẹ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tẹ̀ ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin tẹ̀ tí ń follow wa, ẹ̀yin tẹ̀ tí darapọ̀ mọ́ ẹbí Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ẹbí Àràbà, tó ẹ pẹ́ ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń rí fọ́nrán wa ni, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Ẹ bá wa share fọ́nrán yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Now, ìròyìn tó wà níbí kì í fẹ́ ṣe ìròyìn tó dùn mọ́ nínú dáadáa, kì í kàn tí ẹ ṣe ìròyìn tó dùn mọ́ nínú. Nígbà táwọn agbébọn bá lè lọ pa, tí wọ́n lọ sáàfin, tí wọ́n dẹ̀ pa ọba aláyé. Now, ẹ máa gbọ́ o. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ èní ní Friday, ok, àná ló ṣẹlẹ̀, which is 23rd ló ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ẹranko yìí, torí èmi ò lè pa àwọn eléèlé èèyàn gidi. Nígbà tẹ́ bá mú èèyàn ẹlẹ́ran ara bíi tiyín, kì í tún wá sọ ordinary èèyàn, ọba aláyé. Ṣe rí i pé ayé ti dorí kodò? Now, wọ́n ní ọ̀kadà méjì ni wọ́n gbé, wọ́n dẹ̀ ọ̀ra wọnú ìlú. Ìgbà tí wọ́n wọnú ìlú, wọ́n kí àwọn èèyàn dáadáa, wọ́n kàn tí ẹ̀ ṣe wọ́n fu àwọn èèyàn lára. Bí wọ́n ṣe gba ààfin kábíyèsí, wọ́n gbabẹ̀ lọ. Nígbà tí wọ́n dé ààfin kábíyèsí, wọ́n rí wípé ojú ti kíni, ojú ti pa fírí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣínà bọ́n nìyẹn o, gbogbo inú ààfin, tó fi di wípé wọ́n pa kábíyèsí. Now, ẹ máa gbọ́ o. Gunmen raid palace, gun down monarch, wife, three others. Now, ẹ wá máa gbọ́ o. Resident told our correspondent that the attack occurred on Thursday night when the assassins who arrived on two motorcycles stormed the monarch residence and opened fire on him and his family member. Ṣe rí pé nǹkan ti dé? Ààbò Ọlọ́run nìkan la nílò báyìí, because kò síbi tó safe now. Wọ́n ṣínà bọ́ fún wọn, ṣùgbọ́n tó fà á, according to ìròyìn yìí, bóyá wọ́n ti àwọn èèyàn kan tí wọ́n jọ níkùnsínú pẹ̀lú kábíyèsí ni o, torí according to ìròyìn yìí, mi rò pé bóyá wọ́n ọ̀rọ̀ Boko Haram àbọ̀ ọ̀rọ̀ àwọn bandit lélẹ́yìí o. Wọ́n dé ààfin, wọ́n pa ìyàwó wọn pọ̀ mọ́. Wọ́n ní bàdẹ̀ tún ti kú mẹ́rin. He added that the government later moved to nearby compound, okay, why they also kpai two other residents before fleeing the area. Wọ́n nígbà tí wọ́n lọ sí another building míì, wọ́n tún ṣínà mọ́bọ̀lẹ̀ ńbẹ̀, wọ́n pè èèyàn méjì. Lẹ́yìn ìgbà tí wọ́n máa ṣe tán, wọ́n wá gbọ́kadà, wọ́n tẹsẹ̀ mọ́rìn, wọ́n gbére lọ. Ṣe rí pé problem wà gan? Wọ́n ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ yìí, ó ṣe kí ni, láàrin 20 minutes.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ni wọ́n fi ṣiṣẹ́ wọn yìí. Within 20 minutes ni wọ́n fi operate kó tó di pé bí wọ́n ṣe ṣe tán, wọ́n sá lọ. Agbègbè ibo leléyìí ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn? Ìpínlẹ̀ Benue ni o. Benue ní Olegbabulu community of Agatu Local Government Area of Benue State. Bóyá ọ̀rọ̀ ọ̀jà alẹ̀ ni o, bóyá nǹkan mi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni o, kò yé wa. Now, kódà àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹni tó jẹ́ local government chairman náà, gbogbo wọn ni wọ́n ṣe kíni ni wọ́n sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o. Other witness said the attacker initially blended in with community, exchanging greetings in the local dialect. Ṣé ẹ rí pé wọ́n fa àwọn èèyàn lára? Ẹ rò pé ayọ̀ náà bá wà ní. Now, the attacker were not Fulanis. Ẹ gbọ́, that's why mo fi sọ wípé mi ò rò bóyá wọn bandit ni. When they arrived, they interacted freely with people in our dialect, so no one suspect they were enemy. But immediately they entered the traditional ruler's house, they opened fire and people started running for safety. They operated for about 20 minutes. The chairman of Agatu Local Government Area, Marvin Eje, confirmed the incident, stating that the five people were killed while one person sustained injury. Ẹ̀yin náà ti rí nípínlẹ̀ Benue lélẹ́yìí o. Now, bá a ṣe ń sọ yẹn lọ́wọ́, tí yẹn ń lọ lọ́wọ́, làwọn bandit náà ń ṣe kíni, làwọn náà ń ṣe tiwọn. Ẹ wá wò, ẹ máa rí pé ìṣẹ̀lẹ̀ pààyàn Nàìjíríà ń sìn títí bí wọ́n ṣe attack àwọn ọba aláyé kò jẹ́ tuntun mọ́. People are just doing it free. Ó ti wá di normal, ó ti di normal life. Ẹ rí i pé tí wọ́n bá sọ pé wọ́n attack àwọn èèyàn kan, attack community kan, wọ́n pa èèyàn 10, wọ́n pa 20 èèyàn, ẹ rí i pé kò ń jọjú mọ́ gan ta, because àti àwọn èèyàn ti gbọ́ yìí tó jù bẹ́ẹ̀ lọ. Ó ti wá di normal life. Now, bá a ṣe ń sọ yẹn lọ́wọ́, àwọn bandit ẹranko yìí, àwọn náà tún gbégbèsè tiwọn o. Àwọn 416 tí wọ́n jí kó ní Ngoshe ní Borno, ìpínlẹ̀ Borno, tí wọ́n fún gọ́ọ̀mẹ̀ntì ní 72 hours wípé kí wọ́n wá san 5 billion káwọn lè kó wọn lẹ̀, pé tí wọ́n bá wá san 5 billion láàrin 72 hours yẹn, pé kí wọ́n gbàgbé wọn. Wọ́n ní wọ́n ti ń pín wọn mọ́wọ́ o. Gbogbo àwọn obìnrin tó sangun láàrin wọn, tó dáa láàrin wọn, wọ́n ti ṣe kíni, wọ́n ti arrange, select 68 láàrin ara wọn. Wọ́n ní wọ́n fẹ́ pín fáwọn fighters. Kí náà fẹ́ máa fi wọ́n ṣe? Ẹni tó sọ̀rọ̀ yìí now, ìkan nínú àwọn olórí ọ̀dọ́ lágbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí, ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀, òun ló kéde ọ̀rọ̀ yìí síta o. Ẹ mọ̀ gbọ́ o, màá ka àwọn nǹkan kan fún yín o. Ṣe rí pé nǹkan ti dójú ẹ̀? Sọ̀rọ̀ àwọn eléyìí náà ò ní dàbí àwọn Chibok girl tí wọ́n pín káàkiri láàrin ara wọn. Wọ́n ti ń pín wọn. Ẹ má dẹ̀ gbàgbé pé níjẹta làwọn ọmọ ológun ni wọ́n ní wọ́n bombard wọn, tí àwọn 12 tí wọ́n ráyè escape. Bóyá nù pé wọ́n bombard wọn. Ẹ má dẹ̀ gbàgbé pé wọ́n warn ìjọba pé tí wọ́n bá make attempt pé àwọn fẹ́ wá fi tipátipá kó wọn, pé gbogbo wọn làwọn ó pa. Bóyá ibi tọ́rọ̀ wá dé dúró rè kọ́lọ́n kó mọ̀. Ah, no, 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 no. Ṣé sanwó àṣàyè wa ni? Ẹ máa gbọ́ o. Boko Haram faction select 68 women from over 400 captives for distribution among fighters. Borno group. Now, ẹ máa gbọ́ o. The development has heightened concern over the fate of hundreds of women, children, and other vulnerable individuals still held by the insurgents in Borno State.
Ó níbì kan tí mò ń gbé yín lọ́bẹ̀ tí mo fẹ́ kà fún yín, because àwọn èèyàn kan ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa gbọ́ o. The alarming disclosure was made now. Ẹ jẹ́ n kà láti bẹ̀rẹ̀. A faction of Boko Haram officially known as Jama'atu Ahlis Sunna Lidda'awati Wal-Jihad, àfi sùúrù, has reportedly select 68 women from a group of 416 abducted victims with plan to distribute them among its members. The alarming disclosure was made on Thursday by President of the Borno South Youth Alliance, BOSYA, Samaila Ibrahim Kagama. Òun ló sọ̀rọ̀ yẹn. Now, ẹ wá mọ̀ gbọ́ o. He told the Sahara Reporter that he was directly contacted. Now, ó ní ìkan nínú àwọn ọmọ Boko Haram ló pe nọ́mbà wọn tí wọ́n sọ fóun pé ẹ wá, àwọn ti already select àwọn 68, àwọn fẹ́ distribute wọn káwọn fighters àwọn kí wọ́n mọ̀ kán mọ̀ fi wọ́n gbádùn. Ṣe rí pé nǹkan ti dé? Ṣé sáwọn ilé wa sí ayé wa ní báyìí? Ẹ má wàá gbàgbé, àwọn 12 péré ni wọ́n escape, àwọn ọmọ kéékèèké pọ̀ láàrin wọn o. Ẹ wá wá yí alákìíta táwọn ẹranko yìí tí wọ́n ń jẹ. Now, ọjọ́ wo la fẹ́ continue eléyìí dà? Because tá a bá sọ pé kankan wá, ṣebí náà ti lè ti ń ṣẹlẹ̀. Now, ṣe bẹ́yàn kan ni wọ́n jí gbé lẹ́kọ̀ọ́ tí mo sọ̀rọ̀ yẹn lánàá yẹn. Àdúrà tèmi ni pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní dágbègbè tiwa, ṣùgbọ́n ojú lalákàn fi ń sọ́rí, wọ́n ti ń pín wọn mọ́wọ́ o. Ẹ ṣe rí i pé nǹkan dé, nǹkan dé. Olórí ọ̀dọ́ yẹn wá ń bẹ̀ ìjọba pé kí wọ́n jọ, bó bá jẹ́ àwọn ọmọ ológun náà ni, pé kí wọ́n jẹ́ káwọn ológun kí wọ́n tètè involve àwọn DSS, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n jókòó, kí wọ́n wo bí wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, pé kí ọ̀rọ̀ wọn kó má bàa dàbí àwọn experience tá a ti ní sẹ́yìn tẹ́lẹ̀ tí wọ́n pín àwọn èèyàn kan mọ́wọ́ láàrin fighter wọn, wọ́n fẹ́ wọn. Ẹ̀yẹn woru Ṣàìbù Líà, ṣe gbúrú ẹ̀ mọ́? Wọ́n ti fẹ́, kódà wọn ló ti bímọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó léèwé ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fẹ́ láàrin ara wọn, tí wọ́n ń bá wọn sùn, tí wọ́n ti bímọ. Ìmíì gan kódà, there was a report tó jáde ńgbà yẹn tán láwọn ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò fẹ́ wálé mọ́, ibẹ̀ ti dùn mọ́ wọn, wọ́n ti change ọpọlọ wọn, wọ́n ti da orí wọn rú, wọ́n ti jẹ́ kán rí i pé ìgbésẹ̀ táwọn ń gbé, ìgbésẹ̀ yẹn ló dáa. Now, irú ìgbésẹ̀ yẹn ni wọ́n tún fẹ́ gbé nsìn, and they are already selected 68. Olórí ọ̀dọ́ Kagama ló wá pariwo pé kíjọba tètè bá wọn gbé ìgbésẹ̀ sódà wọn tún ní bá yí àwọn èèyàn wọ̀nyí, wọn ní bá yí wọn jẹ́. Ẹ mọ́ dẹ̀ gbàgbé pé àwọn ọmọ kéékèèké wọ́n pọ̀ nú àwọn èèyàn yẹn. Ṣe rí pé nǹkan dé? Kọ́lọ́n kó má jẹ́ kéèyàn sì rìn ní o. Ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo wa. Ẹ̀yin èèyàn, bá a ṣe rí rèé, mẹ́wàá ń ṣẹlẹ̀. Àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ni pé ẹ ní ṣàgbákò o, ẹ ní ní experience àwọn ẹranko yìí o, lágbára Ọlọ́run. Eléyìí ni mo tún ní ká mú wá fẹ́yìn èèyàn wa. Ìlérí wa náà sì là mú ṣẹ. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, á tún pàdé láìpẹ́.